Làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Ọ̀dọ̀ kan kò wọjà, adíá fún tíṣà tó ń dẹsà òkété láì lánilóòkùn, ó fi ṣe ọdẹ kúnṣẹ́ olùkọ́. Bí akọni níwájú adájọ́ bá ń di yọ̀ọ́tà, mi ò rí bá wí, ṣé ara odù ìrọ̀wọ́ pọ́nlá náà ni. Gbogbo lè wò kówó pé ìnagijẹ nìkan olùṣesí èèyàn ò tán wó. Adébáyọ̀ Fálétí ti sọ̀rọ̀ kó tó wọ káàlẹ̀ sùn. Ó ní ohun gbogbo tá a bá ń ṣe ká máa fàṣejù kún kó lè tó jẹni. Bẹ́ẹ̀ kẹ̀, Ọládòkè bàbá mi a máa ní iṣẹ́ kì í pani, ìṣẹ́ ní pààyàn. Ojú ń tó rèé ní ìkànnì Àlìyámóye TV and Radio nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú ọ̀sẹ̀ tuntun yínrínyínrín, ọ̀sẹ̀ òṣàrà ní ètí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ jà náà lára rẹ̀. Lágbára Ọlọ́run, òkèlè wa a máa pọ́n dòǹdẹ̀ fọ́bẹ́ àdídùn. A ti tún dé láàárọ̀ yìí nínú ìròyìn ojú tó níbi tí a ti fi ń tó yín létí bó ṣe ń jáde lọ́lọ́kan òjọ̀kan nínú àwọn ìwé ìròyìn gbogbo. Ọládòkè Adéolú ń lorúkọ tèmi, màmá pè mí lọ́mọ ọba gbólóyè bí òyìnbó, ogunlẹ̀ ìlú àgbíṣẹ̀yẹ, ọmọ òlọ́ba méjì lóyè. A ò rọ̀jọ́ mùsùlùkùn kátàrí kókó sóde kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án ká máa mú lóní tèrè ìjìtèrè. Kókó àkọ́kọ́ rèé níbi tí àkọ́kọ́ ka mọ́ ìwé ìròyìn Vanguard tó sọ ò pẹ̀lú ogun tí ẹ ń gbèrò láti gbégun láti ṣígun fún ilẹ̀ Nìjẹ̀ ha láńléwu ni o. Ẹ pèrò yín pọ̀, ẹ mọ ohun tó yẹ ní ṣíṣe o, ẹ padà sẹ́yìn, ó léwu jọjọ o. Àjọ ECOWAS àti alága ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ogun tí ẹ ń gbèrò láti gbé ti ilẹ̀ Nìjẹ̀ ha ó ṣeé ṣe o kó tàn dé apá kan àríwá ilẹ̀ Nàìjíríà, láńléwu ni. Ikọ̀ kan lẹ́gbẹ́ Arẹwà ló ń sọ eléyìí, ọ̀rọ̀ òkìlọ̀ ní ìwé ìròyìn Vanguard ló sì taari ìròyìn yẹn sóde ní àárọ̀ òní. Bákan náà, ohun tó bá jọun la fi wéhun èpo ẹ̀pájọ pósí ẹ̀lérí eléyìí náà ó sì dá lórí ọ̀rọ̀ ti Nìjẹ̀ o, tó ń sọ wípé àjọ custom ti pín àwọn òṣìṣẹ́ rẹ̀ sáwọn ẹnu àlábòdè. Ó ní pẹ́kẹ́ ò gbọ́dọ̀ mì, ìra ilẹ̀ Nàìjíríà kò gbọ́dọ̀ lọ sí ilẹ̀ Nìjẹ̀, ká má tí wàá sọ ti ọmọnìyàn Nàìjíríà. Wọ́n lé àwọn tí wọ́n bá fẹ́ máa lọ sílẹ̀ Nìjẹ̀, wọ́n lè ṣe àmúlò àwọn orílẹ̀-èdè míì o, ṣùgbọ́n ní tilẹ̀ Nàìjíríà kò sáàyè ẹ̀ ní ìbámu pẹ̀lú àṣẹ tó wá láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìwé ìròyìn The Punch ló sì taari ẹ̀ sóde ní àárọ̀ òní. Bákan náà, inú ìwé ìròyìn The Punch náà ni mo sì jóye atólúgbòkun agbọ̀nà kankan sí o. Tinubu ṣiṣẹ́ takuntakun o láti jẹ́ kí àtúnbí ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà kó túbọ̀ gbìnàyà dáadáa. Ohun rere gbogbo ó máa sùn wá bọ̀ láìpẹ́ láì jìnnà. Gbogbo àdójúkọ tá à ní fúngbà díẹ̀ ni, ẹ lọ fọkàn balẹ̀. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkìtì ló ń ṣe léyìí nínú ìwé ìròyìn The Punch tó jáde fún ti òní. Bákan náà, àkòrí kan rèé o nínú ìwé ìròyìn Nigerian Tribune tó sọ wípé ìyàwó mi àti ìyá ìyàwó mi wọ́n pàmò pọ̀ láti lù mí ní jìbìtì. Èmi Ọládòkè Adéolú kọ́ o. Ọkùnrin kan ló sọ eléyìí níwájú ilé ẹjọ́ o. Ó ní eléyìí kì í ṣèyàwó gidi, ẹ kún wa níyà kó tó sọ mí dẹdun arinlẹ̀, mi ò fẹ́ mọ́, kó ní kálukú máa lọ káṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Ọkọ kan ló sọ eléyìí níwájú ilé ẹjọ́. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní. Àkòrí kan náà rèé nínú ìwé ìròyìn Daily Trust ni o, níbi tí a ti kà á tó sọ pé ní ìpínlẹ̀ Ondo, wọ́n rí òkú obìnrin kan o nílé ẹni tó ti ìgbà kan jẹ́ olólùfẹ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Báwo lọ̀rọ̀ tún ṣe wá rí tí ó fi jẹ́ pé wọ́n rí òkú ẹ̀ nínú ilé ọkùnrin yìí?
Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá wọn ní kì í garùn ẹ gbọ́. Àkòrí kan náà rèé nínú ìwé ìròyìn Daily Independent níbi tí ó ti ń sọ̀rọ̀ wípé ní ìpínlẹ̀ Delta, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó àwọn ajínigbé o, léyìí tí ìránṣẹ́ Ọlọ́run kan wà lára rẹ̀, tó wà lára àwọn tí wọ́n mú yìí. Ìránṣẹ́ Ọlọ́run yìí ló jẹ́ obìnrin o, onípáìtọ̀ lòun. Bí ẹni ọ̀wọ̀ bá wá ń ṣiṣẹ́ láabi, ṣé kò ti di ẹni yẹpẹrẹ láwùjọ? Ẹ gbọ́ bí àkókò bá tó. Àkòrí kan náà lélẹ́yìí kí n fi káàdì kókó kòkó kókó nílẹ̀ níbi tí a ti kà á tó ń sọ pé ní ìpínlẹ̀ Ondo, iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó ọkùnrin kan o tó jẹ́ onífọ́tò pẹ̀lú ẹ̀yà èèyàn lára rẹ̀. Èmi là á ti ṣe sí o, onífọ́tò tó tún di apààyàn. Ìwé ìròyìn Vanguard ló taari ẹ̀ sí ìgboro ní àárọ̀ òní. Eléyìí àti àwọn tí a kọ́kọ́ kà ṣáájú ni a ó máa kà sí etí ìgbọ́ wa fún ti òní bí àkókò bá gbà wá dáadáa. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ká lọ sí ẹ̀ka àpolówó ọjà, ká lọ kọ́nà mú ohun tí à ń tà. Lẹ́yìn náà, a ó wá wọnú kùnkùndùn rè lóní sàn-án. Ẹ má gbàgbé, ẹ̀yin náà ẹ gbé ìpolówó ọjà yín wá. Ẹ máa ẹ wọ́n ní dánwò báyìí ló bí ìyá ọ̀kẹ́rẹ́ bẹ́ẹ̀ kẹ̀. Bí kú bá ń sọ̀rọ̀, àrùn ò gbọ́dọ̀ gbé. Ẹ dánwò, ẹ ó rí i pé eléyìí ó dùn ju oyin mọ́mú àdó. Ẹ gbé ìpolówó ọjà yín wá ká bá yín fọn rere ẹ̀ fún àwọn alájé, kí àwọn alájé, àwọn olówó, àwọn bọ̀rọ̀kìnní kan bá yín nájà. Ṣé ẹ tà báyìí ní tà kọ́ mọ̀nàkó kó tó tà. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámọ̀yè lójú òpó Facebook, YouTube, Instagram, TikTok. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá, ẹ máa pín láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáyé. Ẹ ó rí i pé gbogbo wa là á jèrè, là á sì fi rèé jẹ̀kọ́. A mọ rírì yín o bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ìgbà, torí pé ẹni tó ń jẹ sàrà ń lọ̀gá ẹni tó ń ha. Owó tí ẹ fi ra dátà, tí ẹ fi ń subscribe, lágbára Ọlọ́run, iná ò ní tán owó yìí o. Láńpeléke ni ọlá yín yóò máa lọ. Ó yá, lójú ọjà.
Have been disappointed severally to those quack in the traveling agency business. Travels and Tour. We have in-depth details to anywhere in the world. Do you want permanent racial visa, visiting and tourism visa, places like Europe, America, Asia, Africa? It's no big deal to us. Our staff Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure say and Canada within a twinkle and Umrah Muslim foods. What consult us at number 9 South of Central Mosque, 9 Laroi, Abeokuta. 0802 733 09 or 0806 578 4060. Stop wasting money. To tackle.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣùgbọ́n gbàmú House of Ziana. House of Ziana, the name I know. When we talk of top-notch fashion, quality materials and of Ziana, lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt, Dubai, àwọn design bags ló ṣe, àwọn ìtẹ̀lẹ̀ bàtà original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, design perfumes pẹ̀lú àwọn tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi mi ẹlẹ́sìn tẹ gbogbo tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀. House of Ziana, Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0816568861. Aralóge tí ń gbéni níyì gbogbo láfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge.
Ẹ káàbọ̀ padà. Ojú ń tó rèé, ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Àlìyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta.
Káwá wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án-sàn, ká wọnú pẹtẹkẹ ògì níbi tí mo ti kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ kà tí a ti kà pé àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ àwọn oníròyìn nínú ẹgbẹ́ Arẹwà lókè ọya lọ́hùn-ún, ó ti ṣàlàyé ọ̀rọ̀ o pé pẹ̀lú bí àgbáríjọpọ̀ àwọn orílẹ̀-èdè léyìí tí wọ́n ní ètò ọrọ̀ ajé tó jọ mọ́ ara wọn lẹ́kùn ilẹ̀ adúláwọ̀, ìyẹn àjọ ECOWAS, léyìí tí ẹni tó jẹ́ alága àjọ ECOWAS, ìyẹn ààrẹ wa nílẹ̀ Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi ó ṣe ń pète pèrò láti ṣígun lọ sí ilẹ̀ Niger láti lọ jà wọ́n lógun látàrí bí wọ́n ṣe já ìjọba gbà mọ́ ètò ìṣèjọba àwarawa nílẹ̀ Niger lọ́wọ́. Ó ní ní báyìí ó ṣeé ṣe o kí ogun náà kó tàn dé àwọn ìlú kan lápá kan àríwá orílẹ̀-èdè Nàìjíríà níbí báyìí. Àwọn ẹgbẹ́ yìí wọ́n jẹ́ kó di mọ̀ pé àsìkò rèé láti jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ ECOWAS láti jẹ́ kí wọ́n tún èrò wọn pa ò níbi ẹni tó jẹ́ alága àjọ ECOWAS, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, níbi ó ṣe ń gbèrò láti kó àwọn ológun lọ sílẹ̀ Niger láti lọ jà wọ́n lógun. Wọ́n ní ó jẹ́ ohun tó léwu púpọ̀ púpọ̀. Wọ́n ní ó sì ń dá báyìí o, kó má jẹ́ wípé ń ṣe ni a ó tó fi ìpàkún ìràn. Gẹ́gẹ́ bí a ti kà á, ẹni tí wọ́n fi ọ̀rọ̀ ìlédè ní ànóde yìí ti ṣe ọjọ́ Àìkú, gẹ́gẹ́ bí èròǹgbà àjọ ECOWAS, ohun tí wọ́n fẹ́ ṣe ni láti lé àwọn ológun tó gba ìjọba nílẹ̀ Niger, láti lé wọn ṣe àṣàdànù, kí wọ́n sì gbé ìjọba alágbádá padà fún ìjọba alágbádá ní èyí tí wọ́n lé kúrò lórí àpèrè yìí tí láti gbé padà fún ẹni tó jẹ́ ààrẹ náà, ìyẹn Mohamed Bazoum, lè tí àwọn ológun náà fi tìpátìkúùkù tó fi gbàjọba lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì tún fi òun àti mọ̀lẹ́bí rẹ̀ sínú àhámọ́. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹgbẹ́ yìí tí wọ́n ń sọ̀rọ̀ ní àlóde yìí nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde o, wọ́n jẹ́ kó dimọ̀ o pé láléwu ni ọ̀rọ̀ yìí o, nítorí pé kí nǹkan má bàa lọ yí dande o pẹ̀lú wàhálà tó ti wà nílẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o. Wọ́n mẹ́nu bà àwọn wàhálà tí à ń kojú nílẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ìwà ìgbésùnmọ̀mí àti àwọn ìwà ìjínigbé léyìí tí àwọn ọmọ èṣù kan ń hù tí wọ́n ń fín orílẹ̀-èdè Nàìjíríà yìí lápè o. Wọ́n ní ó sì ń dá báyìí, ṣùgbọ́n tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àjọ ECOWAS tí wọ́n bá ti sọ pé àwọn fẹ́ ṣígun lọ sí ilẹ̀ Niger, wọ́n ní ó dàbí ìgbà tí èèyàn bá fi ìpá kún ìran ni o. Wọ́n ní ó máa gbóná ritiriti ni o. Nítorí náà kí àjọ ECOWAS àti alága kí wọ́n padà sẹ́yìn o. Ẹgbẹ́ ṣàlàyé pé kó má jẹ́ pé nǹkan yìí ó máa le o. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni wọ́n fi sínú àtẹ̀jáde tí wọ́n pe àkòrí ìkìlọ̀ náà ní ẹ má dánwò láti sọ pé ẹ fẹ́ lọ ja ilẹ̀ Niger lógun o, léyìí tó jẹ́ ìbuwọ́lù láti ọwọ́ Alhaji Abdullahi Yerwa Ajiyan Yauri. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Mo tún mú ìròyìn mìíràn o níbi tí a ti kà á tí ó sì ń jọ ti nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Niger. Gẹ́gẹ́ bí a ti kà á nínú ìròyìn eléyìí, ẹni tó jẹ́ gíwá òun ọ̀gá àgbà níléeṣẹ́ tó rí sí ẹrù tó yẹ láti kó wọ ilẹ̀ Nàìjíríà, àjọ custom, ìyẹn ọ̀gá àgbà náà níbẹ̀ o, Bashiru Adeniyi, ó ti ṣe ìpín káàkiri gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò àjọ custom, ní pàtàkì sí àwọn ẹnu àlà ibodè ilẹ̀ Benin tó fi mọ́ ààlà ilẹ̀ Nàìjíríà pẹ̀lú ti Cameroon àti àwọn ààlà mìíràn lè tí ó múlẹ̀gbẹ́ orílẹ̀-èdè Nàìjíríà o, látàrí àṣẹ láti ti àwọn ààlà ẹnu bodè pa o, lè tí kò ní fàyè gba àwọn èèyàn láti ilẹ̀ Niger láti wá sílẹ̀ Nàìjíríà tàbí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti sọ pé àwọn ń kó ẹrù lọ sí ilẹ̀ Niger. Adéníyì ó ṣàlàyé pé gbogbo àwọn ọ̀nà yìí ló ti jẹ́ títì pa gbọ̀ngbọ̀n, kódà lọ́nà ìdá 100% léyìí tó jẹ́ pé ẹ̀fọn ilẹ̀ Nàìjíríà lásán kò lè wọ ilẹ̀ Niger o, ká má tí wàá sọ àwọn ọmọ èèyàn nílẹ̀ Nàìjíríà. Bákan náà, àwọn èèyàn nílẹ̀ Niger wọn kò lè ní àǹfààní láti sọ pé àwọn ń bọ̀ wá sí ilẹ̀ Nàìjíríà o. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni Bashiru Adéníyì ló sọ lánàá tí ṣe ọjọ́ Àìkú.
Lákòókò tí ó ṣe àbẹ̀wò lọ sí olúléeṣẹ́ àjọ custom ní ìpínlẹ̀ Ògùn léyìí tó fìdí kalẹ̀ sí Ìdí Ìrókò. Bákan náà ló rọ àwọn òṣìṣẹ́ àjọ custom ní ìpínlẹ̀ Ògùn pé kí wọ́n wà ní ojúlàlá kan fi sọ́rí o láti má ṣe fi ààyè gba ẹnikẹ́ni láti wọ ilẹ̀ Nìjẹ̀. Ó ní kí wọ́n gbógun ti àwọn tó bá ń ní èròǹgbà láti ba ètò àlàáfíà àti ààbò ilẹ̀ Nàìjíríà jẹ́. Ó ní àwọn èèyàn báyìí kí wọ́n fi wọn lápè, kí wọ́n fojú wọn gbolẹ̀, kí wọ́n jẹ wọ́n níyà lábẹ́ òfin ni o. Bákan náà ó ní kí wọ́n bẹ̀jú tòótọ́ sí ohunkóhun tó jẹ́ àwọn ẹrù tí wọ́n bá lè sọ pé àwọn fẹ́ máa kó lọ láti ilẹ̀ Nàìjíríà lọ sí ilẹ̀ Nìjẹ̀. Ó ní àwọn ẹrù yìí kò gbọdọ̀ kọjá rárá bó tilẹ̀ wọ́n kéré mọ́ o. Ó ní kí wọ́n gbẹ́sẹ̀ lé ní o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ òṣáájú pé kí wọ́n gbégi dínà gbogbo àwọn ẹnu àlà ilẹ̀ Nàìjíríà léè tí kò ní fààyè gba ẹnikẹ́ni o láti sọ pé àwọn ń kó ẹrù lọ sílẹ̀ Nìjẹ̀ rárá pa láti fìyà jẹ ilẹ̀ Nìjẹ̀ látàrí bí wọ́n ṣe dìtẹ̀ gba ìjọba o, ìyẹn àwọn ológun bí wọ́n ṣe gba ìjọba kúrò lọ́wọ́ ẹni tó jẹ́ ààrẹ wọn, ìyẹn Mohamed Bazoum. Sí ìbámu pẹ̀lú àṣẹ tí Tinubu pa yìí, gíwá àjọ custom yìí ó ti wá sọ̀rọ̀ ní àná wípé tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ lọ sílẹ̀ Nìjẹ̀, ó lè ṣe àmúlò orílẹ̀-èdè mi o, pé ṣùgbọ́n nílẹ̀ Nàìjíríà kò sí nǹkan tó jọ, nítorí pé gbọ̀ngbọ̀n ni àwọn ti ti àwọn ẹnu àlábùdí pa o. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà mo tún fò tẹ́rẹ́tẹ̀rẹ́tẹ́rẹ́ bí ẹyẹ tí fò láti ẹ̀ka kan sí òmíràn, níbi tí mo ti tún fò lọ sí inú ìròyìn eléyìí níbi tí a ti kà á níbẹ̀ o wípé ṣé títa ríro báyìí ńlá kọlà, bó bá jìnnà tán á dòge o. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkìtì lọ́hùn-ún, ìyẹn arábìnrin Monísádé Àfúyẹ́, ó ti ṣàlàyé ọ̀rọ̀ kan ní àná òde yìí o wípé gbogbo àwọn àṣẹ àti òfin léyìí tó ń jáde láti ọwọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà, ní pàtàkì léyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó léwájú nínú ètò ìṣèjọba léyìí tí ó ń pa o, ó ní kó ba lè dáa ni o, kí ohun rere gbogbo kó ba lè sùn wá bọ̀ nílẹ̀ Nàìjíríà. Ó ní kí nǹkan ba lè dára ni o, àti pé ó máa mú ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà, ó máa jẹ́ kó gbìnàyà dáadáa o, nítorí pé gbogbo àwọn ìṣòro tí à ń kojú nílẹ̀ Nàìjíríà yìí, ó ní fún ìgbà díẹ̀ ni o. Ó ní láìpẹ́ láì jìnnà òun ní ìgbàgbọ́ tó yè kooro wípé nígbẹ̀yìngbẹ̀yìn adùn nígbẹ̀yìn ewúro. Ó ní bí a bá ń dáko tí a ṣe fíṣán fìṣàn fìṣán nínú oko, ó máa dàbí ìnira. Nígbà tí a bá ń gbin ọ̀gbìn tí à ń roko fún àwọn irè tí à ń ṣe, ó máa dàbí wàhálà. Ṣùgbọ́n bí èrè bá jáde tí à ń túṣu jẹ kòkẹ́, ńṣe ni yóò máa dùn mọ̀rànyìn mọ̀rànyìn ní ẹ̀kẹ́ ọmọnìyàn o. Bákan náà ni Afúyẹ́ ló tún rọ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà wípé ìnira tí à ń kojú fún ìgbà díẹ̀ ni. Ó ní lóòótọ́ àti lódodo, ó fojú hàn gbangba gbàǹgbà pé nǹkan ò báradé pàápàá lẹ́ka ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà. Ó ní síbẹ̀ náà fúngbà díẹ̀ ni o, nítorí pé lẹ́yìn òkùnkùn birimùbirimù ìmọ́lẹ̀ ń bọ̀ wá tàn. Ó ní ààrẹ Tinubu ó ń gbìyànjú ní gbogbo ọ̀nà. Ó ní Tinubu kò sùn kò wò láti jẹ́ kí ohun rere gbogbo kó sùn wá bọ̀ nílẹ̀ Nàìjíríà. Ó ní ẹ lọ fọkàn balẹ̀, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ tó máa joyin jàdù, kódà ẹ jẹ mùdùmùdù tinú ẹran. Ìwé ìròyìn Punch ló sì ní púpọ̀ ẹ̀ láàárọ̀ yìí. Bákan náà mo tún fò tẹ́rẹ́tẹ̀rẹ́tẹ́rẹ́, mo fò mo mú ìròyìn eléyìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune pé ọkùnrin kan rèé tó ti sáré jànàjànà níwájú ilé ẹjọ́ tó wà ní Màpó nílé Ìbàdàn tí í ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ pé lóníwàrà ṣèṣà kí wọ́n tètè fi òpin sí ìgbéyàwó tó wà láàrin òun àti ìyàwó òun. Ọkùnrin yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Agbájé Sẹ̀míù, ní bó ṣe pẹjọ́ tako ìyàwó rẹ̀ tó ń pè ní Yẹmí Sẹ̀míù lórí pé gbogbo ìgbà ni ó jẹ́ elétílápá o. Ó ní kì í gbọ́ràn sí òun lẹ́nu. Ó ní oníjàgídíjàgan ti ìlú jàgídíjàgan. Ó ní ó burú ju èṣù lọ o.
Ó ní nítorí náà ìgbéyàwó yìí ó ti di pókí ẹkún ajá, kí oníkálukú kó máa lọ. Gẹ́gẹ́ bí a ti kà á, Sẹ̀míù ó sọ fún ilé ẹjọ́ wípé ìyàwó òun yìí ó ti fàyè gba alágàtà o láti jẹ́ kí ìgbéyàwó àwọn kó túká, nítorí náà kí oníkálukú máa lọ o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní gbogbo ìgbà ni ó máa ń wá ọ̀nà láti jẹ́ pé ó máa ń lọ sí ọ̀dọ̀ ìyá rẹ̀, tó sì jẹ́ pé wọ́n jọ máa ń pàmò pọ̀ láti máa ṣe òun ní ṣùtá. Gẹ́gẹ́ bí a ti kà síwájú sí i, ó ní gbogbo ọ̀nà ni òun gbà láti jẹ́ kí ohun rere gbogbo kó sun àwọn bọ̀ nílẹ̀ Nàìjíríà o. Ó ní nígbà tí àwọn fẹ́ra àwọn, ó ní òun ṣèlérí fún un wípé gbogbo ìpele tó bá wù láti sọ pé ó ń wo òun láti kàwé, ó ní òun ti ṣetán láti rán lọ o. Ó ní ní kété tí àwọn sì ṣe ìgbéyàwó tán ni òun rán lọ o sí ilé ẹ̀kọ́ fáfitì wípé kó lọ kàwé kún ìwé kó lè ní master degree o. Ó ní lẹ́yìn yìí, ó ní òun dára òun lẹ́bi o, nítorí pé kí ló wọ ilé ẹ̀kọ́ ifáfitì yìí tán ló bá yàyàkuyà bí eégún onídán. Ó ní kì í gbọ́ràn sí òun lẹ́nu. Ó ní olóru ti ìlú òru ní ìyàwó òun, nítorí pé bí kó wọlé láago 10, aago 11 láì ṣe ọkùnrin, kódà ọkùnrin gan kò gbọdọ̀ máa wọlé láàjì òru láì ṣe ọ̀rọ̀. Ó ní ní báyìí gbogbo ìgbésẹ̀ láti jẹ́ pé kí ìgbéyàwó àwọn kí ó lọ bó ṣe kó lọ, ó ní ìyàwó yìí ó ní ó ń bàjẹ́ ni o. Ó ní kódà eléyìí tí ó tún wá ṣe tó burú jù ní pé àwọn tí ó kéré síyàwó òun gbogbo wọn ni ìyàwó yìí ló ti yáwó lọ́wọ́ wọn ládùúgbò, tó sì jẹ́ pé òun ti wá di ẹni yẹpẹrẹ o. Ó ní kódà òun àti ìyá rẹ̀ wọ́n pàmò pọ̀ láti lu òun ní jìbìtì owó. Ó ní kódà wọ́n ti sọ òun di ẹdun arinlẹ̀ tán. Nítorí náà kí ilé ẹjọ́ kó dákun jọ̀wọ́ kó pín àwọn níyà pẹ̀lú bí wọ́n ṣe fún ìyàwó níwájú, bí wọ́n ṣe fún ìyàwó ní ìwé ìpẹ̀jọ́ pé ó lẹ́jọ́ jẹ́ níwájú ilé ẹjọ́. Síbẹ̀síbẹ̀ ìyàwó yìí ó gúngi ọrùn kò wá sí ilé ẹjọ́ o. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn nígbà tí ẹni tó jẹ́ òǹdàjọ́ SM Akíntáyọ̀ tó ti gbọ́ ẹjọ́ níwájú olùpẹ̀jọ́ yìí, ó ti wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ mìíràn ọjọ́ rí o. Ó ní ṣíṣe kù òun yóò tún kọ̀wé pé ìyàwó tí wọ́n fẹ̀sùn kàn yìí wípé ó ní ẹjọ́ jẹ́. Ojú tó níròyìn ìròyìn lójú tó ní ìkànnì Ìyábóyè TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn eléyìí náà ni mo tún náwó mú o, níbi tí a ti kà á tó ń ṣe ní ní hà híhà, níbi tí a ti kà wípé olúléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ló ti rọ́wọ́ tó ọkùnrin kan o tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Báńkọ́lé Ọ̀gíní, tó jẹ́ ẹni ọdún 45, ìyẹn 45 years. Wọ́n mú un látàrí bí olólùfẹ́ rẹ̀ nígbà kan bó ṣe kú sílé rẹ̀. Lẹ́yìn náà ni àwọn ẹ̀yà ara òkú yìí ló tún di àwátì o, èmẹ́là tí ṣèṣì o. Ìròyìn ṣàlàyé pé ọmọ olóògbé yìí tí ìyẹn jẹ́ obìnrin lórí òkú ìyá rẹ̀ lẹ́yìn tí ó ti wá káàkiri tí kò rí, ló bá tọ́jú rànràn dé ọ̀dọ̀ ọkùnrin yìí kó tó di pé ibẹ̀ gangan ló ti rí òkú ìyá rẹ̀ o. Nígbà tí wọ́n mú afurasí ọ̀daràn yìí ló ń gbé ní agbègbè kan tí wọ́n ń pè ní Òkè Àró nílùú Àkúrẹ́ tí í ṣe olúlu ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí a ti kà síwájú àti síwájú sí i, àwọn tó jẹ́ alukoro nílé iṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, ìyẹn arábìnrin Olúfúnmiláyọ̀ Ọdúnlámì, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ó ti gbé òkú náà lọ sí ilé ìgbókùpamọ́sí o láti gùn lé iṣẹ́ ìwádìí sí i. Ó ní ó jẹ́ ohun tó burú púpọ̀ púpọ̀ wípé nígbà tí àwọn mú afurasí ọ̀daràn yìí àti pé nígbà tí àwọn rí òkú yìí, ó ní ó ṣe ní láàánú o wípé àwọn ẹ̀yà ara òkú yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara yìí ló ti di àwátì tó fi mọ́ ìfun òkú yìí. Ó ní ó ṣe láàánú o wípé wọ́n ti kó ìfun òkú yìí kúrò láì ṣe ìfun ewúrẹ́, láì ṣe ìfun àgùntàn. Ṣùgbọ́n ní báyìí ó jẹ́ kó dimọ̀ o wípé afurasí ọ̀daràn yìí ó ti wà nínú àkóló àwọn ọlọ́pàá. Bákan náà ni àwọn ti gbé òkú olóògbé yìí, yẹn tàǹkùrùkù tó kù, àwọn ti gbé e lọ.
Sí ilé ìgbókùpamọ́sí láti gùnlé iṣẹ́ ìwádìí síwájú sí i. Ìwé ìròyìn Daily Trust àti gbogbo àwọn ìwé ìròyìn tó kù ni wọ́n kọ púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, ìròyìn eléyìí ó ṣe ní hàhíhà. Ṣe iṣẹ́ onígbàjámọ̀ ni pé kó gẹ irun orí ẹni? Bí a bá wá ń rí etí ènìyàn lọ́wọ́ onígbàjámọ̀ ènìyàn láì lánilóògùn, onígbàjámọ̀ ó ti di apààyàn. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà wípé olúléeṣẹ́ ọlọ́pàá ní ìgboro Ondo ló ti mú ọkùnrin kan ò tó jẹ́ onífọ́tò, ìyẹn photographer, tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Franklin Akunyọ̀súyì, tó jẹ́ ẹni ọdún 26 o, léyìí tí ìròyìn jẹ́ kó dimọ̀ pé ó ṣeé ṣe o kó jẹ́ ọmọ oníyàwúyàwú, ìyẹn àwọn tí wọ́n ń lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára o, látàrí pé wọ́n ká ẹ̀yà ara èèyàn mọ́ lọ́wọ́ o. Bákan náà ló tún ní ilé ìtajà kan tí wọ́n ti ń ta aṣọ nígboro ìlú Ondo, ìyẹn boutique. Ìròyìn ṣàlàyé pé ńṣe ni wọ́n rí orí èèyàn nínú àpò kan tó gbé pamọ́ sínú iyàrá rẹ̀ tí ó rẹ́ǹtì o. Síwájú sí i, ìròyìn ṣàlàyé pé àwọn ọmọ bàbá tó ní ilé yìí ni wọ́n kẹ́fìn orí ènìyàn kó tó di pé wọ́n ké gbàjarè lọ sí iléeṣẹ́ ọlọ́pàá pé àrírú eléyìí rí o, ẹ wá bá wa bẹjú tẹ́tẹ́ wò ó. Nígbà tí àwọn ọlọ́pàá rọ́wọ́ tó pẹ̀lú iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe, nígbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ó ní lótìtọ́ àti lódodo ni òun ń ṣiṣẹ́ láabi yìí o. Ó ní ní báyìí òun ní ẹnìkan tí ó ń ṣiṣẹ́ fún òun o. Nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní lótìtọ́ àti lódodo ni òun ní bàbá kan tó jẹ́ bàbá aláwo ayanran tó múná bí nǹkan tí ó máa ṣiṣẹ́ fún òun. Ó ní ìlú Ìkìrun ní bàbá yìí ló ń gbé o, àti pé ọwọ́ babaláwo yìí ni òun ti ra orí èèyàn yìí, kódà tó fi mọ́ àwọn oògùn abẹnugọ̀ngọ̀ àti ẹ̀jẹ̀ èèyàn tí wọ́n rí ní ọwọ́ rẹ̀. Ìròyìn ó ṣe ní hàhìnhà. Àwọn oníṣẹ́ láabi, kí Olúwa kí ó máa bá wa tú àṣírí wọn láwùjọ. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí a fi gégùn fún ti àárọ̀ òní nítorí àwọn ètò mìíràn tí ó sì tún ń bọ̀ lọ́nà. Ó ní ó ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún tòní, alùlọ́gbọ̀n ni pé ẹ ṣe é pọ̀. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Adéwálé Elégbèdé Wálé Kádàrá, òun ni ló ń jẹ́ kẹ́ ẹ máa rí wa wò kérékété nílé. Òun ló joyè atúrúgbòkùn lẹ́ka amóhùnmáwòrán tí ẹ fi rí wa wò. Bákan náà, Ájíà ọlọ́wọ́ ọdán, òun ni ó ń tẹ̀ sókè tẹ̀ sílẹ̀ ló ń gbé wa lọ sí ẹ̀ka polówó ọjà wa. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà ẹ lè darapọ̀ mọ́ wa láti gbé àwọn ọjà yín wá ká bá yín fọn rere ẹ̀ fún gbogbo ayé. Ẹ ó rí i pé wàràwàrà ní tà ní wàràwàrà lẹ́ ó máa tà ní ètí yóò tún jẹ́ kí ọjà yín kó tún gbòòrò sí i. Ọládòkè Adéolú ń lórúkọ tèmi. Èmi lọmọ ọba Agúnlóyè bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí á dùn fún wa gbọ́ngbọ́n kan sí, oṣù yìí á dùn fún wa gbọ́ngbọ́n kan sí, àwọn oṣù tó kù tí a máa lò títí dé òpin ọdún yìí, lágbára Ọlọ́run, oyin mọ́mọ́ àdó ní tiwa o. Ẹ jèrè, ẹ fèrè jẹ̀kọ́. Ẹ ṣeun, ẹ̀lẹ́mẹ̀wọ̀n.